Ní ilé-ẹjọ́ kan bá sọ ọ̀kan nínú àwọn ìyàwó olóògbé Káṣímáwo Abíọ́lá, ẹni tí gbogbo èèyàn tún mọ̀ sí MKO, sínú gálò. Ǹjẹ́ èwo nínú àwọn ìyàwó Abíọ́lá gan ló wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí níbi tí adájọ́ ti ní kó sì máa gbatẹ́gùn ná? Zainab Duke Abiola ni wọ́n pe orúkọ obìnrin yìí o. Bẹ́ẹ̀ pòfẹ́sọ̀ ńlá ni o. Lára àwọn ìyàwó olóògbé Moshood Káṣímáwo Ọláwálé náà ní ọgbà ẹ̀wọ̀n kan tí wọ́n ń pè ní Suleja Correctional Center ló sì wà báyìí nílùú Àbújá. Zainab Duke Abiola nìkan ni wọ́n já sí ọgbà ẹ̀wọ̀n yẹn o. Òun àti òṣìṣẹ́ ẹ̀ kan tí wọ́n pe orúkọ tọ̀hún ní Rebecca Eneshidu ní. Ṣíṣáájú kí wọ́n tó lọ já wọn sọ́hùn ni wọ́n ti kọ́kọ́ fojú hàn níwájú adájọ́ Elizabeth tí òní ní kóòtù májísíréètì kan ní Wuse nílùú Àbújá. Bẹ́ẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá FCT Police Command ló wọ́ ìyàwó ọkùnrin yàgbóyàjò olówó yálùmọ̀ yìí lọ síwájú adájọ́ ìyẹn lọ́jọ́ Ẹtì Friday tó kọjá. Kí ni ohun tó gbé e déwájú adájọ́ gan? Fídíò kan ní iléeṣẹ́ ọlọ́pàá mú wá o tó dúró gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó. Nínú fọ́nrán ọ̀hún ni wọ́n ti rí obìnrin ọlọ́pàá kan tó ń ti ẹ̀jẹ̀ lára pẹ̀lú aṣọ ọlọ́pàá lọ́rùn. Wọ́n ní bí fídíò ọ̀hún ṣe jáde ló ti gba ìgboro kan o, tí oníwà ń wí tí ẹlẹ́yìn ń sọ, kí olókìtì tó ṣe ọ̀gá ọlọ́pàá yányán ti rí o ní ọ̀rọ̀ bá di wì ní kóòtù. Ṣáájú àsìkò yìí ni ọ̀jọ̀gbọ́n Zainab Duke Abiola ṣàlàyé fún àwọn oníròyìn pé níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá di ẹrù tí kìí ṣe ti òun lé òun lórí o. Wọ́n ní nítorí tí òun náà pẹ̀lú àwọn tó ń ṣàtìlẹ́yìn fáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tí wọ́n jáde tako ìfìyàjẹni lọ́wọ́ àwọn ọlọ́pàá lásìkò jọ̀gọ̀dì EndSARS. Ó nítorí ẹ̀ gan-an ni wọ́n ṣe ń wá ìjìyà ńlá fún òun o. Ó ní inú ọ̀gá ọlọ́pàá kò dùn sí òun rárá lórí ọ̀rọ̀ EndSARS yìí, àti pé iṣẹ́ tí òun ṣe fún iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí amòfin tóun tún jẹ́ agbẹjọ́rò àgbà fún wọn tí àwọn kò sì pé méjì nídìí iṣẹ́ ọ̀hún, ṣùgbọ́n ní báyìí ọ̀gá ọlọ́pàá kò fún òun níṣẹ́ dáadáa mọ́ o torí ọ̀rọ̀ EndSARS tí wọ́n ní òun dá sí. Nínú ọ̀rọ̀ obìnrin ọlọ́pàá tí wọ́n sọ pé ìyàwó MKO Abiola ní kí àwọn gídígànpẹ̀ ó fìyà jẹ, obìnrin tó pe ara ẹ̀ ní Tẹ́jú Moses sọ pé Inspector Tẹ́jú Moses ní orúkọ mi, ọ̀jọ̀gbọ́n Duke Zainab ní iléeṣẹ́ ọlọ́pàá ní kí n máa ṣọ́. Bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé lọ́jọ́ tí à ń wí nìyí. Nígbà tí mo bá gbé ẹrù dédìí mọ́tò ló bá tún ní kí n lọ sí géètì, ṣùgbọ́n tí mo sọ fún un pé mi ò lè bọ́ sínú òjò lọ sí géètì pẹ̀lú aṣọ ọlọ́pàá lọ́rùn nínú òjò tó ń rọ̀ gidi gan yìí. Obìnrin ọlọ́pàá yìí tẹ̀síwájú pé níbi tí inú ti bí kòfẹ́sọ̀ ìyàwó MKO Abiola nìyẹn o, tó ní kí ló dé tí mo ṣe máa bá òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tí n ò fún lésì kankan. Nínú ọ̀rọ̀ obìnrin náà ló ti sọ pé ọ̀pọ̀ iṣẹ́ ilé ni ìyàwó MKO Abiola máa ní kí òun ṣe, ṣùgbọ́n tí òun kọ̀ jálẹ̀ nítorí ìyẹn kọ́ ni iṣẹ́ tí iléeṣẹ́ ọlọ́pàá ní kí òun lọ ṣe lọ́dọ̀ ìyàwó Káṣímáwo. Obìnrin yìí sọ pé iṣẹ́ tí òun kọ̀ yìí náà ló mú ọ̀jọ̀gbọ́n yìí dẹ àwọn gídígànpẹ̀ sóhun tí wọ́n sì lu òun ní àlùbami nínú èyí tí òun ti fọ́ lórí. Bí wàhálà ọ̀hún ṣe ṣẹlẹ̀ ní fídíò kan ti wọ ìgboro wá o, nínú èyí tí wọ́n ti rí obìnrin ọlọ́pàá náà pẹ̀lú ẹ̀jẹ̀ lórí. Ìṣẹ̀lẹ̀ ló sì bí iléeṣẹ́ ọlọ́pàá nínú ní wọ́n bá wọ́ ìyàwó Káṣímáwo Abíọ́lá, ọkùnrin olówó yálùmọ̀ yìí lọ sí kóòtù, tí adájọ́ tó kọ̀ láti gba béèlì ẹ̀ tó ní ìbí òjùbí bá a ṣe bí ẹrú náà ní àbí ọmọ. Ìyàwó Abíọ́lá náà ti sọ̀rọ̀, ó ní wọ́n parọ́ mọ́ òun ní iléeṣẹ́ ọlọ́pàá tí òun ṣiṣẹ́ fún gẹ́gẹ́ bí agbẹjọ́rò wọn ni wọ́n fẹ́ torí ọ̀rọ̀ EndSARS rán òun níbi tí òun kò fẹ́ lọ. Ó ní òun kò fi ọkàn jẹ obìnrin náà o, àti pé pẹ́ díẹ̀ tí ọ̀gá ọlọ́pàá pátápátá ti ń wá ẹ̀sùn burúkú sí òun lẹ́sẹ̀ nítorí tí wọ́n sọ pé òun náà pẹ̀lú àwọn tó ń ṣe onígbọ̀wọ́ fún àwọn ọ̀dọ́ Nàìjíríà tí wọ́n jáde tako ìwà ìrẹ́nijẹ tí àwọn ọlọ́pàá ń hù, èyí tí wọ́n pè ní EndSARS, tí jọ̀gọ̀dì ẹ̀ sì milẹ̀ gidi gan-an. Májísírèètì ilé ẹjọ́ tí wọ́n gbé obìnrin yìí lọ ti kọ̀ jáde láti fún ní bẹ́ẹ̀lì o. Ó ti ní kí wọ́n lọ já sí ọgbà ẹ̀wọ̀n Suleja Correctional Center kí wọ́n dá a padà síwájú òun lọ́jọ́ 5 oṣù tó ń bọ̀ yìí, níbi tí ẹjọ́ tí wọ́n torí ẹ̀ gbé déwájú òun yóò tún ti máa tẹ̀síwájú. Ní kété tí fídíò ọ̀hún gba ìgboro kan ní Ọmọyẹlé Sowore náà sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló ké sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátápátá láti gbé ìgbésẹ̀ tó nípọn lórí ọ̀rọ̀ ọ̀hún.